Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
It's always dey there. Ẹ sọ fún ẹni kó tẹ bọ́tì lọ́dọ̀ àná ẹ̀, lọ́dọ̀ olólùfẹ́ ẹ̀, kó má wọn ajá èso. Òun ló mọ bó ṣe dájá síta tí ò fún wọn lóúnjẹ. Tó bá ti fáwọn ajá ẹ̀ lóúnjẹ, fans Lizzy assist fire. Ṣùgbọ́n táwọn ajá ẹ̀ bá sì wà ń ta tó ń wá egun kiri, Lizzy Anjorin fans náà ní egun tó máa fi gún wọn lẹ́nu. Àbí ẹ wo bàbá, bàbá yẹn múra bíi comedy, wọ́n tún kun eyín dúdú. À comedy lẹ́ ń ṣe náà, ẹ̀ serious. Tẹ́ bá serious, ẹ̀ ní kun eyín, ẹ̀ tún ní kojú yín dúdú. Mo dẹ̀ á like yín o, wọ́n lá pé mo like yín ò jẹ́ ń go dirty. Ṣé ti gbọ́, bàbá?
Ọmọ ìyá kan náà ṣàlàyé.
Ọmọ ìyá ta ni? Níbo? Ẹ ṣe ọmọ ìyá kan náà, ọmọ ìyá tẹ fi pera yín kan, ọmọ ìyá yín ti kan. Lizzy Anjorin ò lè bá yín mú kú mu, kò mọ ọmú tó ti kan. Ṣó ti eyín, bàbá? Lizzy Anjorin ò ṣe ọmọ ìyá yín. Tó bá jọ ọmọ ìyá yín, ẹ̀ ní pé kó lọ kú, kó lọ kú fáwọn kan tí wọn ò lógo. Kì í ṣe ọmọ ìyá yín o. Sẹpẹ́ ẹ̀yin onítíátà ẹ̀ ń pa Lizzy Anjorin ò ń ṣara yín, torí pé ẹ̀rí pé ó ń dùn, ó ń dán, ẹ̀ ṣe wá pè lára yín. Kì í ṣara yín mọ́, ẹ dira yín mú. Ẹ ṣáà ti pè wọ́n less actress, ẹ filẹ̀. Tẹ bá pọ̀ less actress, ó bá wa lára mu. But right now, she's a multimillionaire in business. Gbogbo ẹni tẹ̀lẹ̀ jẹ́ actress yẹn náà, òfégè ní ẹ̀ẹ́dẹ̀gbẹ́ pé ẹ̀bọ́ gbà mú. Bẹ́ẹ̀ ṣe ń ran aṣọ àwọn ilẹ̀ ń yá góòlù. Ẹ gbọ́ kí Lizzy Anjorin yá góòlù, ẹ̀yin lẹ́ ń yá góòlù lọ party. Actress my foot. Orúkọ ọlọ́gbé sórí bíi ìtajà kàrà kò boríire dání. Ẹ má ka yèyé mẹ́sàn-án mọ́ yín o, ẹ dira yín mú. She's successful business icon guru. Ẹ̀yin actress lẹ̀ successful nídìí actress yín. Tó bá ti tí kì í ṣe àwòrán Àgbàlá Gabriel ni wọ́n lé yín sórí láńbébé. Láńbébé ò gbọ́dọ̀ wọn nílẹ̀ aláta, ilẹ̀ aláta wa, owó ò gbọ́dọ̀ wọn nínú ilé wa, inú ilé ta. Wọ́n á lé yín sórí igbá ni tó máa pàtẹ́ yín báyìí pé ṣàánú kúlẹ̀ àbí àmọ́ ẹ má jọ tójú oorun dójú kó o. Odindi Nollywood actress, Nollywood icon. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ wà homeless. Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń dáwó mọ́tò fún yín, wọ́n dáwó mọ́tò fún yín. Ẹ imagine kọ́ máa dáwó mọ́tò fún actress, kọ́ máa dáwó mọ́tò fún yín. Ó lọ fà ẹ rí pé iṣẹ́ yín ò lálùbáríkà, Ọlọ́run ti kẹ̀yìn sí yín. Bàbá, ó dàbí torí pé ẹ ti rí California Paradise City tí aláya yín ṣí wá. Èwo nú yín nínú actress ló lè gbé Gẹ̀ẹ́sì? Àtàwọn tó ń gbé fíìmù lọ sinimá, àwọn tó ń gbé fíìmù, ṣáwọn fíìmù tẹ̀ yá? Àbí bàbá kan ló bọ́ta recently pé àwọn ti wà lẹ́nu iṣẹ́ more than 50 years, táwọn bá lọ location, 5,000 ló ń fún wọn. Tí actor actress bá gbẹ̀yìn, bàbá, ìjọ láti rẹ̀yìn gan nú fíìmù gbẹ̀yìn. Ẹni pé kò gbẹ̀yìn, kì í ṣọjà tó lálùbáríkà, kì í ṣọjà tó lálùbáríkà lẹ ṣe jẹrí lẹ́yìn náà ṣe wà kan ṣe. Bàbá kan wọ́n pè ní Tóńbò ló lóye ọdún tó fi ṣe fíìmù, ọ̀kadà lọ́padà ní bàbá ń wà. Ṣe ṣe yín lálùbáríkà nìyẹn. Ẹ má ka yèé bẹ̀ sọmọ yín o, ẹ má kà mọ́ yín. Ẹ ti already pè wọ́n lẹ́sìrà tẹ̀sí, ẹ filẹ̀ àṣẹ bẹ́ẹ̀. But wọ́n lè jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ títí. She is current doing business, successful, successful guru. Actress my foot. Àwọn actress òṣè ẹgbẹ́ actress tó ní lárí tó ní ti Anjorin bọ́ta fún mi, àti tó ń gbé fíìmù lọ sinimá. Àwọn tó ń gbé fíìmù lọ sinimá, wọ́n padà wọ́n ń tọrọ owó. Bàbá ṣe bóun lẹ́yìn sórí TikTok lẹ́yìn náà ti ń ṣe lẹ́yìn náà. Ẹ double tap, ẹ power tap. Àwa tá actress gan, ó yá, ẹ power tap. Campus bọ́ sí odindi actress àtọ orúkọ lẹ́ní ẹ lówó ẹ̀ ní lárí. Actor, actress, ṣe láti ọtí mo ti ráre sáà gbogbo yín, mo ti wò pé orúkọ lẹ́kàn ní ọ̀tọ̀ ní kéèyàn lórúkọ, ọ̀tọ̀ ní kéèyàn lálùbáríkà. Ẹ lálùbáríkà rárá, ẹ láǹkúrì. Ìjọ tí n bá tún rí tàdánwò bá dé bá yín bẹ̀yẹn, tí n bá rí yín tán gbé yín síta kọ́ dáwó fún yín, a máa kàn ta yín bíbà yín pé ẹ má dáwó, ẹjọ́ ń lọ kú dànù. Ṣèbí wọ́n láwọn lówó, wọ́n mọ pẹ́pẹ́ dẹ̀mú ṣe owó pẹ́pẹ́ dẹ̀mú náà, ẹjọ́ ń lọ ná. Ìjọ tí n bá tún gbọ́ pé wọ́n gbé actor wá àbí actress wá pé ó ń kú lọ o, ẹ ó ti ń kú lọ o, káwọn public wá dá, a máa sọ ẹ má dá wọn kọ́ bọ̀, ẹjọ́ ń kú, ikú ló tọ́ sí wọn. Kí ni wọ́n wà láyé wọn dá? Gbogbo fíìmù òṣì tó ṣe náà, manipulator ni. Fíìmù yín ò favour wa. Akẹ́kọ̀ọ́ torí ẹ̀kọ́ orí burúkú lẹ́lẹ́ ń kọ́ wa. Àwa tẹ̀ ń kọ́ lẹ́kọ̀ọ́ gan yín gan fúnra yín, ẹ̀ ń ṣe rómọdé gidi, ẹ̀ ń gbógun tira yín, ẹ̀ ń para yín dànù, ẹ̀ ń para yín dànù, ẹ̀ ń lọ àwọn fans yín kọ́ fi máa bully àwọn èèyàn pa. Ó ń pẹ́ tó kú. Tí n bá gbọ́ pé àwọn kan dáwó fún actor kan àbí actress kan tó ń kú lọ, wọ́n sọ fún yín pé ẹ̀ ní nà mí mọ́. Àwọn ìka burúkú yìí, Wọ́n pera wọn látẹ̀sà ara orúkọ ló ní sórí bíi ìtajà kàrà wọn lórúkọ wọn ò lówó wọn ò ní lárí. Ẹ ń ṣí èrè.
Ìjà ló dé lórí dòwe, bẹ́ẹ̀ ni ìjà ló dé lórí dòwe. Ẹ dákun, ahọ́n àtẹnujà wọ́n parí ẹ̀. Òfòlọ́ǹbẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ní ṣiṣẹ́ ẹ̀ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Ẹ wo àwọn ṣọ̀rẹ́ ikú bọmọ rìn ọmọ òfura. Yèyé Mẹ̀ṣọ́ can never be you guys friend. Ẹ̀yin náà lẹni kọ́ cancel wọn, kọ́ máa ṣe fi gbogbo fíìmù tó ń yẹ ní kọ́ ló máa delete ẹ̀. Ìbora lẹ ti wá jọjọ́ rẹ̀. Mò ń béèrè. Lizzy Anjorin fowó yaṣẹ́, ẹni kọ́ lọ delete ẹ̀. Ipe iṣẹ́ ti delete. Ẹ jọ̀bọ́ láti wá jọjọ́ rẹ̀ pọ̀ rẹ̀ ní gbogbo yín. Ìjà lóde lórí ìdòwe. Bàbá ẹgbẹ́nu yín dákẹ́. Ṣé mo wíre àbí mi wíre? Ẹ jẹ́ mú mi. Ṣé mo wíre àbí mi wíre? Wọ́n á gbé fíìmù lọ sinimá tán, wọ́n á padà wá sórí TikTok. Ẹ pa tap, pa tap, pa tap. Ẹ fún mi ráyàn mọ́, ẹ fún mi ráyàn. Bí ràkúnmí onígbàná ṣe ìgbọ̀nàkú. Ṣe ìgbọ̀nàkú bó ṣe wá sórí TikTok náà jọ yẹn ní after tó ta tó pé 100 million ti wo fíìmù wọn sinimá. Mo dẹ̀ ń gbọ́, ẹ fún mi ráyàn, ẹ fún mi lórí eku, ẹ fún mi lórí eku, ẹ fún mi lórí ẹyẹ, ẹ fún mi láyàn nù. Pẹ́là pẹ́là, wọ́n á lọ máa gbé àwọn pẹ́là mọ́ra. Ẹ̀yin ológo àná, wọ́n máa gbé pẹ́là mọ́ra, Jarvis mọ́ra. Tíyín ti ta, tíyín lọ ládùúgbò ẹgbẹ́ tí ń jẹ́ legend bọ̀. Mélòó nínú ló ti ní follower tó pẹ́là? Kẹlẹ́ bá mọ̀ pé ẹ̀ ní lárí ẹ̀ gbẹ́gbẹ́ pé pẹ́là pẹ́là, ó yá yá, play game, bá mi promote. Ẹ̀sẹ̀ ń bẹ pẹ́là kó bá yín máa promote kẹ́ tó lè jẹun. Pẹ́là ló ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yín, pẹ́là ló ṣẹ̀ ń bò yín láṣìírí, pẹ́là ló ṣẹ̀ ń promote. Ṣe bẹ́ẹ̀ pẹ́ ló kọ tẹ́lẹ̀ ni kú pa yín. Pẹ́là pẹ́là, ó yá ajá, play game, ó yẹ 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 ẹ̀yìn ẹ̀yìn, ẹ fún mi pa tap pa tap, ó yẹ ẹjẹ́ àwí, ẹ fún mi lórí ayọ̀, ẹ fún mi lórí eku, ẹ fún mi lórí eku, ẹ fún mi lórí ẹyẹ, ẹ fún mi lórí ẹyẹ, ẹ fún mi mọ́tò, ó yẹ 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 yẹ, ẹ pa tap, ẹ pa tap, ẹ fún mi rose ni, ẹ fún mi rose náà, ẹ fún mi rose, báyà fún mi game, play ajá, play game. Orí yín burú, ẹ̀yin tẹ́ ti ya wèrè, tẹ́ ti sínwín. Tí n bá tún gbọ́ pé celebrity ẹ̀ nílá ìgbẹ́ la fi ń wò yìí, ẹ̀ jẹ́ èèyàn. Ẹ̀yin Yorùbá industry yẹn, àwọn ló ń jà, ẹ jẹ́ èèyàn. Orúkọ òṣìlẹ̀ gbé sórí, orúkọ òṣì pẹ́pẹ́ dẹ̀mú ti báyé yín jẹ́. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti rìkíṣí ni ò jẹ́ tẹ́gbẹ́. Ẹ bá ga, ẹ bá gòkè lọ, àbòsí ò jẹ́ tẹ́gbẹ́. Ẹ bá ga, ẹ bá gòkè lọ, àbòsí ò jẹ́ tẹ́gbẹ́. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́. Ẹ jẹ́ gbé yín wọlé sórí TikTok. Ẹni wá fẹ́ pè wọlé, ẹ pè wọlé. Ẹ jẹ́ àfáyé wọn jomi toro òkè. Wọ́n ní King Solomon ló ká. Ẹ má dá wọn lóhùn. Ṣẹ́rí gbogbo wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ monetization, gbogbo wọn lọ sí page wọn, lọ sí Facebook. Àwọn elébi, àwọn olórí. Ẹ gbọ́ pé Yèyé Mẹ̀sọ́ gbowó media rí? Ẹ gbọ́ pé Lizzy Anjorin gbowó orí media rí pẹ̀lú bọ́yẹ pull crowd? Lizzy Anjorin, àwọn tó ń shake media lọ́jọ́ tèmi, lọ́kùnrin VDM ni, lóbìnrin Lizzy Anjorin ni. Ẹ gbé fún ìyá yín, ẹ gbé fún ìyá yín. Tọ́ni ọmọ Nàìjíríà tó ń pull crowd lẹ́ni, àwọn ọ̀tá gan-an wọ́n fi Lizzy Anjorin jẹun. Nonsense and ingredient. Wọ́n á lọ máa gbé pẹ́là. Ẹ rí wọn ni ó ti tán fún wọn. Wọn lóko, wọ́n kàn lórúkọ ni, wọn lálùbáríkà. Ọlọ́run fàlùbáríkà ti ṣe ọwọ́ wọn. Wọ́n á lọ máa gbé pẹ́là. Ẹ wo crowd tí pẹ́là ń control lé ní ọmọ kékeré jọ olóde. Ẹ wo àwọn tó sọ pé àwọn ti pẹ́ bẹ̀, wọ́n pera wọn legend. Legend my food, legend akúṣẹ̀, legend òṣì. Wọ́n padà ṣẹrú fún pẹ́là ni. Wọ́n padà ṣe ẹrú, wọ́n padà ṣẹrú fọmọ inú wọn ni. Wọ́n padà ṣe ẹrú fún pẹ́là ni. Wọ́n á máa gbé pẹ́là wá sórí TikTok wọn. Wọ́n á máa gbé pẹ́là wá. Wọ́n fẹ́ pẹ́là sá fún wọn o. Wò ó, pẹ́là ọwọ́ èpò lọ́nba wọn lánú Nollywood yẹn o, industry. Wò ó, wọ́n á ti wádìí ògùn ẹ̀, wọ́n á gbà mọ́ tiwọn. Alára gbàràdá ni wọ́n lọ bèrè. Ẹ bá mi tag pẹ́là kó máa gbọ́. Pẹ́là àti Jáfíìsì, káwọn ya yín ya gbẹ́ kọ́ ya fẹsẹ̀ sókè dáadáa. Ṣẹ́rí àwọn tó ń ṣe fíìmù yẹn, alára àgbàràdá ni wọ́n o. Ìtó bá ti tán fún wọn, wọ́n á máa wá ọ̀nà àti gba kádàrá ẹ̀. Sá fún wọn, wọ́n máa ń ṣògo jẹ ni. Pẹ́là, Jáfíìsì, I love the both of you.
Ẹ bá mi sọ fún Pella àti Jafis kó sá fáwọn Nollywood industry Yorùbá. Alára gbàràdá ni wọ́n. Wọ́n ti ṣa gbogbo ọmọ ológo jẹ, wọ́n ti pa gbogbo wọn tán pínpínpín. Pella, má jẹ́ ó gbògu ẹ. Tó bá ti lè gbé ẹ pé wọ́n gbé wá sílé wọn, rọ́ ni o. Wọ́n máa fi kan sóúnjẹ fún ẹ, wọ́n á fọwọ́ ra ẹ lórí, wọ́n fò kakùn ẹ. Wọ́n ti gbogbo ẹ dá nìyẹn, wọ́n jẹ́ lọ́ọ̀sì ẹ. Sá fún wọn, gbogbo wọn gbẹgbẹ́ pé wọn ò ní lárí. Àwọn wèrè. Mo kàn máa ń wọ ọmọ Pella yẹn ní pé Ọlọ́run àbá mi máa ṣọ́ Jáfíìsì. Mo máa ń ṣàdúrà fún má ti ráwọn ọmọ yẹn láàrin gbogbo àwọn Nollywood yẹn báyìí, máa ní, "Ah, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ ọmọ yìí o. Ọmọ yìí ò mọ ibùgbé kàláyé o." Àwọn Nollywood yìí, ẹ̀ ń tó máa fọwọ́ ra lórí, tó máa ṣa ògo ẹ̀ jẹ ni o. Wọ́n ń ṣògo jẹ ní ẹja lẹja ń jẹ sanra lọ́ fi ń ṣe. Pella, Jáfíìsì, Ọlọ́run máa ṣọ́ yín o. Ọlẹ́dàá ìyá yín á máa tẹ̀lé yín kiri. Ẹ̀yin lẹ̀ ń rìnrìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má jẹ́ wọ́n gbàràdá o. Ológo gbàràdá ni wọn. Àwọn kan máa ń fi sórí ara wọn ṣe fíìmù tó máa ṣa ológo jẹ. Wọn á gbàrà ológo dá. Má jẹ́ kán fi nǹkan pa ẹ́ lórí, má jẹ́ kán fi nǹkan pa ẹ́ lára. Òòkà burúkú máa ń wà lọ́wọ́ wọn. Má jẹ́ wọ́n fi gba kádàrá ẹ o. Ìgbà náà máa náwó sẹ́ tó máa ṣe ìkí ẹ, tó máa ní Pella já àjọjẹ wọn á kí mi lé. Pella, Pella, mo sọ, mo wí tèmi tó. Ó yẹ send request, ẹ jẹ́ ń gbé yín sókè. Yá play game, yá play game. Pella, Jáfíìsì, wọ́n máa wádìí ọmọ ọlọ́mọ kiri. Wọ́n fẹ́ gbògo Pella, ògo Jáfíìsì. Ẹ lè rí, ẹ lè rí ọmọ àwọn olòṣì. Ó yẹ send request náà. Ẹni tó ní gbóhùn wá sókè, ẹ̀yin tí Facebook, ẹ pè wọlé. Àní pẹ́ lórí show tèmi yìí o. A ti lọ sí 2 hours pátápátá, a máa lo 2 hours 30 minutes, máa pa show. Ẹ̀yin wo lẹ fẹ́ pè wọlé? Tẹ́ bá dẹ́ pè wọlé, kí n máa bá tèmi lọ. Ẹ̀yin wo lẹ fẹ́ pè? Àwọn èèyàn dẹ̀ wò mí, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀rù ń bà yín ni? Ah. Ẹ̀yin èèyàn, ẹ má bẹ̀rù kú o, ẹ má bẹ̀rù kú o. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Ẹ̀hẹ́n, wọ́n ti pè. Ẹ ló ìyá wa.
Ah, warrior làwọn, ẹ̀rù kì í bọ ọmọ ogun.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀rù kì í bọ ọmọ ogun. Ẹ ṣe, ẹ kú àdúró tì.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé mà.
Ẹ nípa ti ìyá òkè lọ́hùn. Ìgbà tí mo wo ọmọ yẹn, ah, abiyamọ dẹ̀ ṣe mí.
Àbẹ́ ẹ̀rí bọ́ ọmọ ṣe Ẹ̀rí bọ́ ọmọ ṣe kù.
Ìyá yẹn ti bàtà yé àwọn ọmọ wọ̀nyẹn.
Ẹ̀rí bọ́ ọmọ ṣe gbẹ.
It's so sad. Ah, ìyá yẹn máa ní òun ò ní nǹkan láti lose, òun ò ní nǹkan kan láti lose.
Ó ti dòkú ayé.
Tó ti wá lose nǹkan lójú ayé ẹ̀.
Ó lọ fà.
Ó ti lose tó ah, ó ti lose tó pọ̀ o. Ó ti lose tó pọ̀. Ṣé ẹ rántí pé ọmọ yẹn náà lọ reduce ọyàn ìgbà kan? Ṣé ẹ rántí pé wọ́n lọ reduce ọyàn tó mọ̀?
Ẹ ò ní. Ọmọ yẹn máa ní kòkòrò lọ́yàn ni.
Ọmọ tó yẹ pé naturally
Ó kàn parọ́ ni, ìyá mi. Ọmọ yẹn ní kòkòrò lọ́yàn tó jẹ́ lọ́yàn ni. Ó kàn parọ́ kan lọ reduce ọyàn. Mélòó ló wà láyé ẹ̀? Ṣé ó lọ́yàn táwọn ọmọ Kòròdú ni?
Ṣé ẹ mọ̀ pé ọyàn tán lọ reduce nígbà yẹn náà, ẹ mọ owó tán fi lọ reduce owó ọyàn yẹn? Mọ̀ pé ìkan lára àwọn ọ̀rẹ́ àwọn náà sọ pé ó kọlu mọ́tò àbí kan. Owó tó yẹ kọ́mọ yẹn fi lọ sí school ni wọ́n gbà lọ́wọ́ ọmọ yẹn gbà yẹn.
Ọmọ yẹn ní cancer. Ó ní cancer lọ́yàn ni.
Bẹ́ẹ̀ ni wọ́n gbà tán lọ fi ṣọyàn gbà yẹn. Ẹ wá wo ohun tọ́mọ yẹn kù sí.
Ọmọ ti kú tán.
Ọmọ yẹn gan, ìyá yẹn gan, ọmọ gan wá gbójú ìyá lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ gan gbójú ìyá lọ o. Then ọmọ méjèèjì, ìyá tó mú ọmọ dání, ìyá lọ tajà ní Tantalizer ni. Ìyá náà lọ tajà tiẹ̀ ni.
Ó lọ ta mọ́ ní HIV.
Ìyá lọ tajà tiẹ̀ náà. Ah, ìyá náà lọ tajà ni. Ìyá náà ò mind pé kó náà tó bá náà náà bá ríyàn ìwé kí wọ́n gbé òun náà.
Kọ́ńdò òun.
But ọmọ yẹn ti wọ̀wọ́ jù. I'm telling you, ọmọ yẹn ò look healthy o.
Ó ti dòkú ayé.
Ìyá yẹn gan wà proud láti wá showcase ọmọ yẹn fọmọ yẹn.
Ẹ wá ìdí ẹ.
Ọmọ yẹn wá rìn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́. Ẹ ọmọ yẹn wá rìn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́. Ẹ wá aṣọ sí mọ́ ẹ tó ránṣọ yẹn fún gan kò try tó.
Ó ga.
Ah, ọmọ yẹn ò try pátítẹ́ ti mọ̀ pé ó máa hold tipẹ́tipẹ́. O ò wá lè wá aṣọ gidi fún ọmọ àti aṣọ ìwọ ló wá ń ṣàyìn. Gbogbo òbí á ní kọ́mọ òun níṣòó wájú kó ń tẹ̀ lọ́mọ lẹ́yìn. Ìyá wá ń ṣàyìn, ó wá jẹ́ pé irú aṣọ yẹn lọmọ yẹn wá wọ̀.
Olórí ibú.
Ẹ understand? Ó wá múra jọmọ lọ. Ìwọ tó yẹ pé to the last ayé ẹ ló wà. Gbogbo èèyàn máa ń fẹ́ kọ́wọ́ fún, máa ń fẹ́ kọ́mọ proud.
Wọ́n ti jayé ọmọ wọn máyé ni, màmí.
Ọmọ wa múra bí ẹrú onílé. Ah, ah. Ọmọ wa múra bí ẹrú onílé. Ọmọ yẹn ò wá look healthy, kò look happy. Ìyá ló wá ń jó kiri. Ah, Ọlọ́run má jẹ́ ká jẹ ayé ọmọ wa máyé o.
Àmín o.
Jẹ́sí bàbá tó wá ń sọ̀rọ̀ ń sìn, bàbá tó ń sọ̀rọ̀, ibo náà ti wà?
Ibo náà ti gbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ibo ní gbogbo wọn yẹn wà nígbà yẹn tí wọn ò sọ sí gẹ́gẹ́ bí àgbà òṣèré?
Kò yé wa o.
Wọ́n wá fi Ọlọ́run ló mọ tán kùn sẹ́nu, wọ́n wá bọ́ síta ń sìn.
Wọ́n ṣe comedy.
Wọ́n ẹ ti parí ọ̀rọ̀ náà, ẹ̀ ní parí. Ẹ sọ pé comedy ni wọ́n ń ṣe, tó wọn kọ́ má sọ pé wọn ò dá sí ni, comedy ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ètò, ẹ kú àdúró tí o.
Ẹ ṣé mà.
Adẹ̀ kí ọmọdé yìí mẹ́sàn lẹ́ẹ̀kan sí, wọ́n kú oríire ti California Paradise City o.
Bẹ́ẹ̀ni mà.
Ọwọ́ wọn á máa ròkè, ọlá wọn ò ní lọ́lẹ̀ o.
Àṣẹ o.
Ẹ ṣé, ẹ kú àdúró tí o.
Yes ma.
Happy Sunday o.
Same here ma. Ó dà o.
Bye.
Ó yá, Zilis Sweetie, à ń gbọ́ yín o. Ẹ̀yin ní kẹ́ ọ̀ mute, káwọn tó kù sí mute. Bàbá ṣe wọlé la ṣe máa ń sọ̀rọ̀. Ìyá Canada. Ah, ó lò ó. Ẹ kalẹ́ o, ẹ bá a sọ̀rọ̀ sókè o.
Z ní sẹ́.
Ó yá, kò ní bàjẹ́ fún yín.
Z ní sẹ́. Z ní sẹ́.
Àní kò ní bàjẹ́ fún yín.
Ẹ kú àmì kò àtẹ̀yìn náà, ẹ kú àdúró tì.
Àwa nìyẹn, Ọlọ́run dúró ti gbogbo wa.
Náà ṣe. Thank you so much. Thank you for the love. Thank you for being amazing. At least èèyàn bá rí yín lẹ́yìn, àríyàn ríyàn at least, ah, láti gbà for the past few days gbogbo ẹ̀ tí ń di woro sí woro.
Ah.
Woro sí woro.
Kò ṣe dúró wò.
Kò ṣe dúró wò. Ọmọ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ pa lè wá this route.
Ẹ̀wọ̀n ọmọ.
Wọ́n rò pé wọn nìkan ló lè máa lo fúdì yẹn lọ. Mi ì tiẹ̀ mọ̀ pé bọ̀bọ̀ wèrè yẹn tó wà lórí TikTok yẹn lè ké lálẹ́ àná. Ó block mi dànù.
Ṣókè ni.
Ó block mi ni. Mo ní pé so oníyà, so ìyá ẹ̀ wá ń pẹ́ pẹ́ kíní kò. Mo ní sògbà tó wọ́n ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, ìyá ẹ̀ ò ní kọ́ attention ẹ̀ sí.
Bẹ́ẹ̀ yẹ́ ń gbádùn ẹ̀.
Ó ké lálẹ́ àná báyìí tó ṣe ń ké.
Ah.
Òun yìí máa yọ mi lójú.
Ó sunkún kẹ̀, kí ló ní ìyá òun ṣe?
No, ó ní pé òun nìkan nìyá òun bí. Pé ìyá òun náà máa lọ gbàjẹ́.
Ah, ó dáa.
Nítorí ẹ̀.
Ìyá àlọ gbàjẹ́ níbi tóun ti lọ fogun àfọwọ́fà.
Yeah, wọ́n á ní, ah, this is not the first time. Àwọn àgbàlagbà tó wà lórí live yẹn náà sọ fún pé ìwọ náà ọkùnrin ní àwọn èèyàn náà mọ tí wọ́n lé ọgbẹ́ síta, ìwọ náà já gbèsè, ìwọ náà ṣe lọ gbọ́n àwọn ọmọ wọn. Àwọn ọmọ àkàn àpèkẹ́ gbogbo wọn tó máa ń fún lẹ́yìn tẹ́lẹ̀. Ó ní bèbí àwọn tó wọ́n àwọn ìyá wọ́n bá náà bá àrídà kí ló ń pè wọ́n àti àfòkúgba ìgbàta. Ó ní ṣèbí wọ́n ń sọ fún ẹ pé ẹ my ride on, my ride on. Ìwọ náà sọ pépépépé ń jọ yẹn. Nísìnyí kọ́ ló ti dé, ṣé wọ́n wà ń bẹ̀? Ṣé ìgbà tó ń drag ẹ̀ ń sìn, ṣé wọ́n wà ń bẹ̀? Ó ṣà ń kẹ́ ẹ̀ mọ́, wá ń ẹ wọ́n máa delete picture ìyá òun ni o. Tó bá delete picture yẹn, mo ní tó bá bí ẹ̀dá.
Píṣọ̀ yẹ tó ṣẹ̀ máa gbé sáré.
Mo ní tó bá bí ẹ̀dá lọ bá wọn sọ, mo kàn ó block mi dànù lórí.
Yèé mẹ́sàn sì ń bọ̀ wá fún ìyá ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ìyá ẹ̀ gangan ló máa lọ fún ṣòro bí yèé mẹ́sàn máa fóun létí ọjọ́ jẹ́gbẹ́ ni.
Ẹ̀ ó ní wọn ò lè fi
Ó dà bẹ́ẹ̀ bó ṣe pàyẹ́ ẹ̀ lẹ́kún.
Ó lè fi yẹ́ ẹ̀ta ìyá olùyà ẹni ẹ wọn ò lè jẹun mélòó lọ́ fi jẹun lọ, wọn ò lè bóun lọ́mọ àǹtí lọ́mọ àǹtí ẹ̀gbọ́n ẹ̀ ṣì ni wọ́n. Àmọ̀dì wọn ní ọmọ kékeré ni ẹ́ ìgbà tó lọ ṣe wedding torí ó jẹ́ ìwọ nìkan ló yẹ àì fi sáré lọ fún ẹ lọ́kọ, ó tún ó lè dúró lé ọkọ gan àbó lè dúró lé ìyàwó la máa pè. Ó fi gẹ́ ọ̀yẹ́ lẹ̀, wọ́n ti bímọ kan fún ẹ, ó lọ sí Germany. Ó wá rò pé torí ó ti wà ní
Ìlú wo ló wà?
Germany ló wà náà.
Germany ló wà ló ti ń ráre ayé bẹ́yẹn.
Ẹ̀.
Ibo ní city ẹ̀?
Ló wà náà. Ah, àfi màá bá yín make inquiry, màá lọ wo with another account ni.
Ok.
Ah,
Èmi ò mọ̀ pé Germany ló wà.
Germany ló wà.
Wọn ò dẹ̀ kí wọ́n ráre ayé bẹ́yẹn ní Germany. Ṣé ìṣe pé ọwọ́ ti wà lára ọmọ yẹn? Torí èèyàn tó bá ráre ayé bẹ́yẹn, wọ́n ń gbé ní Germany.
Yeah.
Ó dà, ẹ ṣé o. Ẹ̀hẹ́n, ó yá, mọ́mí aa, ẹ bá gbóhùn sókè o. Mọ́mí aa. Mọ́mí aa, tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ jẹ́ ń gbẹ́ tó ń pè wá lórí WhatsApp. Ẹ ǹlẹ́ o.
Hello, Zee Mama.
Ẹ ǹlẹ́ o.
Ètò.
Àwa nìyẹn.
Hello.
À ń gbọ́ yín, ìyá wa.
Yeah, ẹ kú ètò.
Ẹ káàsán o.
Ó yá yín, mọ́mí aa, ẹ ṣáà ó dàn síbẹ̀. Ó yá, ẹ à ń gbọ́ yín, ìyá wa, lórí WhatsApp.
Yeah, ẹ wò ó, ẹ káàsán jàre, ẹ kú ètò. Olórí burúkú ni Aṣabikiri, olóṣì.
Torí ẹ̀ mo fi sọ fún yín láàárọ̀ pé ẹ gbọ́dọ̀ ṣe calling show lénìí, ká tiẹ̀ fi olórí burúkú aṣábìkiri yẹn ká fi pa nírọ̀lẹ́.
Ó yá, ìfipá.
Olóṣì ni woman yẹn.
Bẹ́ẹ̀ ni.
Èmi gan come across gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ tó ń sọ, ó tiẹ̀ dá bó ṣe lọ, torí òun náà kàmá ló jẹ́ forbidden fruit ló jẹ́ láàrin wọn, kò mọ̀ pé òun jẹ́ forbidden fruit.
Kàmá ni.
Wàláì, forbidden fruit ni. Bó ṣe dé, gbogbo nǹkan tó sọ lọ́hùn pátápátápátá ló sọ. Tẹ bá lọ wo program olórí burúkú tó ṣe yẹn, gbogbo ọ̀rọ̀ bó ṣe tó yọ Lizzy lọ́hùn, gbogbo nǹkan tó sọ nípa Ìyé Mẹ̀ṣọ́ pátápátá ló sọ nínú fídíò yẹn.
Ó máa sọ ẹ no ṣe gbogbo yẹn gan ṣì ń package ẹ, ó record wọn bó ṣe wà yẹn.
Kọ́ bá lè mọ̀ wípé kọ́ bá lè mọ̀ pé èso burúkú ni.
Ẹ̀yin náà ẹ̀wẹ́ lẹ́ lọ ṣèyàwó fọ́mọ ẹjọ́ Lizzy Anjorin ẹ lọ ń rò bẹ́ẹ̀.
Tó ti débẹ̀, ó ti bà ìgbéyàwó yẹn jẹ́. Olórí burúkú àgbàyà. Wọn òun ò kí ń wọ́kọ fún ọmọ tiẹ̀, káwọn èèyàn kó máa aṣọ bó tẹ̀ jẹ́ sọ̀málẹ̀ àbí Kòtónú ló fẹ́ gbọ́mọ lọ ṣe wedding, kó àwọn èèyàn tẹ̀lé lọ. Wọn òun ò gbàdúrà kan kí òun kí oríire ní àfikún jókòó sórí social media kó máa fẹnu ba àwọn èèyàn jẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ̀mí ìmọ̀ bí èèyàn ṣe wà, ó dàgbà àgbàlagbà tí ò kí ń ronú. Wàá kàn jókòó sórí social media, wàá máa sọ̀rọ̀ gbogbo kówó Yèyé Mẹ̀ṣọ́, kówó bó ṣe ń progress. Ìwọ ń sọ wípé o mọ̀ọ́mọ̀ fi olè òfin yíra ẹni.
Ẹ Imagine.
Torí ẹ mọ̀ pé ó gbé dání. Yes, ó gbé dání.
Ẹ gbọ́rọ̀ òṣì tó ń sọ.
She's a good business woman, a good investor and a good woman with an intellectual property. Kí ni ìwọ jẹ́? Òun tewé lásán lásán, ewé kọrẹ́ndà tó ń tà. Ewé kọrẹ́ndà tó ló ń tà, tó lè fi hí lára, tó lè fi hí àwọn èèyàn, tó lè fi hí àwọn tó ń tẹ̀lé lẹ́yìn gan.
Nínú bọ́dọ̀.
Àwọn tó tẹ̀lé lẹ́yìn tó lè pè é kán bá ẹ sọ̀rọ̀ pé màmá, orí burúkú tẹ̀ ń ṣe yí, ẹ lọ stop ẹ̀. Torí orí burúkú ló ń ṣe kiri tí ó mọ̀. Àwa gbọ́rọ̀ ọmọ inú ẹ̀ wá gbé sẹ́nu wa máa sọ káàkiri. Lọ́tà yẹ́ ẹ̀ ti bàjẹ́. Ẹ mo rọ́mọ ẹ, ọmọ yẹn very ugly girl. Ọmọ yẹn gan, ṣé kò wúra ẹ láàrin àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ nígbà tó ń jó? Ah, mo ní sọmọ tó ń pè lánàá náà ni ojú ẹ̀ ṣe wá súnpọ̀ tó dúdú kirikiri bí eléyìí tí ò tiẹ̀ lè
Àní àwọn gbárùmọ̀lẹ̀ ló ń mú ẹ̀jẹ̀ ọmọ ẹ ti lé HID.
Ah, tẹ bá rọ́mọ yẹn, kò fine rárá.
HID.
Ah, ìbẹ kúkú mọ dáadáa tẹ́lẹ̀.
Ah, ah.
Bóyá wọ́n dẹ̀ fine tẹ́lẹ̀ ni o, tẹ́jẹ̀ tí wàá gbẹ sí ni, Ọlọ́run nìkan ló mọ̀.
No, ṣe rí ọmọ yẹn, ká má parọ́ tẹ́lẹ̀.
Ọmọ náà fine.
Ọmọ yẹn ní stature tó dáa. Ìgbà tó ń tùgbà tá a wá mú fọ́tò ẹ̀ lọ sọ́dọ̀ àwọn òrìṣà, òrìṣà tá a dẹ̀ mú fọ́tò ẹ̀ lọ, òrìṣà yẹn máa ń mẹ̀jẹ̀. Mi ò ṣeré, ẹ mọ̀ pé mi ò parọ́ tèmi.
Ẹni kò
Mo dìídì mú fọ́tò ọmọ yẹn.
Mo mọ̀. Ẹni kò ṣàyẹn ní kó máa ẹ̀jẹ̀ yẹn kò
Ọlọ́run, òòṣà yẹn ní pé ṣé kí wọ́n pè lápèta kọ́ta lọ́fà. Mo ní rárá. Mo ní tó bá ta lọ́fà, ikú máa bòyẹ́ ẹ̀ láṣìírí. Mo ní kó bá a máa pásá lápàsáyé. Àtìgbà yẹn làwọn ọmọ yẹn ti ń sick. Ẹbẹ̀ lọ ẹ sádọ̀gì, àwọn ọmọ yẹn sick àbọ̀ràn sick, má parọ́. Èmi mò ń ṣe ẹ́, èmi ní fọ́tò àwọn ọmọ ìbẹ̀dẹ̀ ló máa jẹ́ra tó máa fi kú tán. À ń gbọ́ yín.
Olórí burúkú, olòṣì, ó wá ń sọ pé ẹ òun bá Yèyé Mẹ̀ṣọ́, òun bá bẹ̀bẹ̀ lọ́dà. Ta ló rún ẹṣẹ́ pé lọ́ọ́ máa bá bẹ̀bẹ̀? Ta ló rún ẹ níṣẹ́ ìyà?
Kò ní dáa fún.
Iṣẹ́ ìyà tó ń jẹ́ kó bá bẹ̀bẹ̀.
Kò ní dáa fún ẹ.
Ó ní wọn lè gbá. Èmi ò mọ̀ pé àdótòṣì ló ń gbà àwọn èèyàn sí film industry.
Ah, ẹ jọ tó lọ lọ́hùn kọ́ ọmọ ẹ tó níla ẹni tó mú lárí nínú fíìmù yẹn, Yèyé Mẹ̀ṣọ́ gan wọn ò lè fogun padà síbẹ̀, padà síbo.
Tó sọ pé wọn lè gbà film industry Olórí burúkú, olòṣì.
Ah, ẹsẹ̀ àárọ̀.
Kó lọ kọ́wé náà sí film industry, kó gbé Anna àti Tina kó lọ sí film industry, kó lọ máa ṣe fíìmù. Tó bá pẹ́ báyé wọ́n ṣe dá nìyẹn. Àwọn ní fake life ìsọnù, àwọn ní fake life ìsọnù. Kó lọ káwọn ọmọ ẹ̀ náà sí mi film industry, kó káwọn ọmọ ẹ̀ tẹ̀lé àdótòṣì, kó lọ register àwọn bàtẹ́ pé àdótòṣì. Mo mọ̀ pé bàtí bàbá ẹ̀ àti ìyá ẹ̀ tó ya wèrè yẹn, àmọ́ pé àwọn náà ṣí film industry.
Ẹ jọ̀ọ́, ta ló ṣe apology?
Kó káwọn ọmọ ẹ̀ náà kó lọ bẹ̀, kó lọ máa ṣe film industry, kó lọ máa ṣe fíìmù. Olóṣì, àgbàyà, àgbàyà lásán lásán, àgbàyà, aláìnítìjú, obìnrin aláìnítìjú. Ó lọ Tanzania, gbogbo ẹ̀fọn tó wà ní Tanzania ó kó ságbárí ẹ̀, àtàyàn tó wà lọ́hùn, gbogbo ẹ̀ kó ságbárí ẹ̀. Ó délé, wọn dún kàntàkàntàn. Ẹ̀ wá sọ̀rọ̀ Tanzania, Tanzania lásán lásán, Tanzania tó yẹ pé wọn lè wọ́n fà mí ní visa kí n lọ, kí n gbà lọ́wọ́ wọn lọ́fẹ̀ẹ́. Ẹ wá gbé Tanzania, ẹ wá gbé lórí bíi pé ibì kan lẹ lọ, bíi pé ibi gidi kan lẹ lọ. Ẹ̀rí gbogbo wọn ṣe rí jọ̀ǹjọ̀ǹ lọ. Àwọn Tanzania mélòó ló wà nùbẹ̀ tó fine tí gbogbo wọn rí rágàràgà? Ẹ wò ya ọkọ, ó ṣe iṣẹ́ kàṣàkà, wọ́n gbàgbé àti tó ìyá ọkọ ṣe rádaràda. Ó wá dé, wọn tún kọ́, wọn dún kàtàkàtà, wọn dún rédèrèdè. Àtẹ́kọ̀ ẹ̀fọn ti kó ságbárí, ẹ̀fọn Tanzania àtomi Tanzania tó mu àtẹ oúnjẹ Tanzania tó jẹ, ó ti kó sọpọlọ orí ẹ̀, kò jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Ẹ parọ́ mọ́ kó tó bá ti gbé travel báyìí, weather máa ń change ni. Òun àti gbé pósí olórí burúkú, ẹlẹ́nu bí ẹlẹ́nu bíbẹ́, ẹlẹ́nu bíbẹ́ yamayama.
Àwọn rédèrèdè, àwọn aláìní tìjú èèyàn. Màmá yẹn ò tiẹ̀ ní tìjú rárá, kò ní ìtìjú kọ́bọ̀. Wọn kì í kí ọmọ tiẹ̀ kí oríire ni. Aṣábíkiri.
Ẹ bá wa fún jẹ, ẹ bá wa fún ìyá ẹ jẹ. Ah. Ẹ sádọ́ọ̀gì wọn ló ní òun bá àǹtí mi bẹ̀bẹ̀. Ṣé òun bá wọn bẹ̀bẹ̀ kọ́ padà sínú òṣì ni? Ẹ̀dúró náà ẹ ìyá wa, ìyá wa, ẹ ní sùúrù, ṣé ẹ ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín.
Ṣé ẹ̀sà dog, ẹ̀sà ajá, ṣé òun bá àǹtí mi bẹ̀bẹ̀ pé kọ́ padà sínú òṣì? Ó mọ̀ pé òṣì wọ́n ti bọ́ṣọ òṣì kalẹ̀. Òṣì ní Nollywood tó ń sọ yẹn.
Olórí burúkú ni.
Òṣì, òṣì ó dá, òṣì ó dá, mátà mi lóṣì. Tókùbọ̀ lọ́rẹ́ lọ́ fi lọ bàtà yẹn yèé mẹ́sàn ti bọ́lẹ̀ lọ ní kìtìnà lọ́wọ́ kó padà sínú Nollywood. Olórí ibú yóò ṣì.
Ẹ olórí burúkú, ìyá òṣì.
Ọlọ́run ò ní jẹ́ àǹtí mi ò lè ẹ́fà padà síbẹ̀ yẹn. Táàntí mi bá máa fi sítórì wọn gan. Táàntí mi ẹ̀yin máa jì yẹn dẹ́ lọ́ ṣègbéyàwó fọ́mọ yèé mẹ́sàn lẹ fi ṣe foundation wedding yín, kò ní lálẹ́, wedding yín ò ní dalẹ̀.
Ẹ wọ́n tún ó tún láti sọ wípé àwọn tó kù síbẹ̀.
Wípé ẹ kàn lọ sọ̀rọ̀ àǹtí mi, ẹ lọ sọ̀rọ̀ àǹtí mi tẹ́ tí ń ṣègbéyàwó fọ́mọ, ìgbéyàwó yìí ò ní dalẹ̀. Wípé ẹ lọ sọ̀rọ̀ àǹtí mi, ọ̀rọ̀ àǹtí mi lẹ fi ń kérò jọ sí ìgbéyàwó. So gbogbo yìí kì í ṣe pé ẹ lọ ṣègbéyàwó torí pé ẹ nífẹ̀ẹ́ ọmọ tẹ fẹ́ ṣègbéyàwó, inú yìí dùn torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ àǹtí mi, gbogbo yìí ṣe kó jọ. Ìmọ̀ yín ò ní jọ, ẹ ní délé láyọ̀, ẹ ní délé pàdé re, ẹ má fònà pàdé ibi ni. Ẹ̀yin olórí burúkú olòṣì, ẹ ní kúlẹ̀ láyọ̀. Ẹ ṣègbéyàwó kò lè díjọ́ ìgbéyàwó mi káwọn èèyàn máa sọ̀rọ̀ kíní, Ọlọ́run ò ní jẹ́. Ẹ̀yin olórí burúkú olòṣì.
Àwọn olórí burúkú, àwọn olòṣì.
Ìgbéyàwó yìí ò ní dalẹ̀, ó máa túká ni. Lizzy Anjorin lè fi ṣe foundation. Ẹlẹ́dàá Lizzy Anjorin ò ní jẹ́ kẹ́ ẹgbẹ́gbẹ́gbẹ́ ọkọ yín ò ní balẹ̀.
Ṣé wà lé ọ? Ṣé ó ní mẹ́tò wọn fẹ́ kà? Kò sí gbogbo wọn tó wà bẹ́ẹ̀ tó wà lé ọkọ. Àwọn olórí burúkú.
Ẹ̀yin máa jí ìyẹn lẹ́ lọ ṣe ìgbéyàwó, ọ̀rọ̀ àti ìbílẹ̀ lọ sọ ń bẹ̀ yẹn. Ẹ ní délé láyọ̀, èyí tẹ̀ tí délé, ẹ ní délé láyọ̀. Tẹ́ bá tún wá délé láyọ̀, ẹ ní dalẹ̀. Ìgbéyàwó yóò ní ayọ̀, yóò ní dalẹ̀, ayọ̀ yóò ní dalẹ̀. Ìpẹlẹpẹlẹ da Lizzy Anjorin níbi tẹ́ sọ pé tí ń ṣe ìgbéyàwó, ìgbéyàwó yóò ní dalẹ̀, kò ní dalẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí.
Lágbára Èdùmàrè.
Ẹ kúrò Nàìjíríà, ẹ tún gbé ẹjọ́ àǹtí mi lọ sí local. Ẹ kúrò ní Nàìjíríà, ẹ kúrò Nàìjíríà, ẹ wá gbé ẹjọ́ àǹtí mi, ẹ sádọ́ọ̀gì, ẹ gbé ẹjọ́ àǹtí mi, ẹ tún gbé lọ sí tantalizer. Ẹ ní soríire, ayọ̀ yóò ní dalẹ̀, ó máa dìbànújẹ́ ni. Ayọ̀ yín tí gbogbo yín, nǹkan tó pa gbogbo yín pọ̀ ńbẹ̀ yẹn kò ní dalẹ̀. À ń gbọ́ yín.
Sí màmá, sí màmá, ẹ máa gbọ́ o. Ó ní ẹ ó lọ́mọ kékeré kan wà nìbàdàn tí Yèyé Mẹ̀ṣọ́ ò lè dárúkọ ẹ̀. Ó lọ́mọ kékeré yẹn ló gba ṣọ́ọ̀bù lọ́wọ́ Yèyé Mẹ̀ṣọ́ ní Kòtà. Ó ní tó bá bí Yèyé Mẹ̀ṣọ́ dá, ó dárúkọ ẹnìyẹn. Ó lẹ́nu yẹn ló ń dì pẹ̀lú Yèyé Mẹ̀ṣọ́. Ó lórúkọ ẹnìyẹn ní Yèyé Mẹ̀ṣọ́ ò lè dá. Olókàn fọlọ́gbọ́n dárúkọ àdótòṣì ni. Ó ní kí Yèyé Mẹ̀ṣọ́ dárúkọ ẹnìyẹn. Ó lọ́mọ kékeré tó ní lọ́mọ yẹn. Mo ní ìyá olórí burúkú ni ìyá yìí.
Àbí wèrè lè
Bó ṣe sọ̀rọ̀ báyìí, mo ṣe sọ pé ìyá yìí.
Irọ́ mà ló ń pa, ó mà ti ya wèrè.
Ó ti ṣòfò.
Ẹ sádọ́ọ̀gì mà ti ẹ̀ńtáyẹ̀ ti bàjẹ́. Ẹ wọ ẹ pé wọlé bá ń gbé ṣépè.
Ìyá rédè rèdè.
Wípé wọn kàn tiẹ̀ lọ ń rojọ́ Yèyé Mẹ̀ṣọ́ tó jókòó ẹ̀ jẹ́jẹ́ tí ò rí ti yín rò, ayọ̀ yín ò ní dalẹ̀.
Agbọ́n ti kó ta hanhan. Agbọ́n ti kó Ní mẹ́ta pọ̀ pẹ̀lú yẹn ti ya wulẹ̀.
Ṣé ẹ ṣì ń ṣe wọ́n ni?
Tí àdótòṣì bá ti dé, lọ́kúnlẹ̀ sí ilẹ̀ wájú ilé ẹ̀kọ́, sọ fún pé márèjì yẹn kan tún ṣe torí pé wọn pè é síbẹ̀. Tó lóun rí ìgbésí pé òun ò lọ bẹ̀.
A ó sọ bẹ́ẹ̀.
Padà kó lọ kúnlẹ̀ síwájú inú ọmọ ọnú ẹ. Ayé ọmọ ẹ ń bàjẹ́ ní Canada, ayé àwọn ọmọ ẹ ń bàjẹ́ l'Amẹ́ríkà, ò lọ wá bó ṣe tó dáyé wọn ṣe. Òun fẹnu sọ̀rọ̀ sí òkun ẹ. Olórí burúkú obìnrin àgbàyà. àwọn àgbàyà rédèrèdè.
Àbí kò fẹ́- Ruth Dámiláre yẹn múùtù, mò ń bọ̀, mo sì ń bọ̀ lórí ẹ̀yin oní TikTok.
Àwọn àgbàyà
Ìyá wa yìí náà ti sọ̀rọ̀ ẹ̀yin náà
Àwọn àgbàyà aláìní tìjú. Èyí tó wà ní UK bí yìí tiẹ̀, ọjọ́ kan lẹ́kọ̀ọ́ máa gbọ́ pé wọ́n gbé ìyẹn tiẹ̀ ìyẹn tiẹ̀ nídìí kan tó lọ home.
Ẹ jẹ́ tètè fi fóònù mi síná kó má tún kú bí ìta náà.
Ìyẹn máa lọ home ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Mi ò mọ, ká ní pé mo mọ àwọn ẹbí ẹ̀ ní àáfẹ́ àwọn ẹbí ẹ̀ pé kán lọ gbé kó tó di kó já wọnú ọjà UK.
Ìyẹn ìyẹn ò máa lẹ́bí.
Tó bá ti gbé lọ home, tó bá lọ fún lábẹ́rẹ́, ayé ẹ̀ bàjẹ́ sọ̀rọ̀.
Ọmọ kò lẹ́bí. Ọmọ kò lẹ́bí mà ní.
Nìyẹn.
Ayé ẹ̀ bàjẹ́ sí UK nìyẹn. Tó wáyé pé wọ́n.